Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Sip FM, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ o.
Ọmọ ọlọ́dún àsákò ọdún.
A kú múra ọdún náà.
Ọdún tí ń dàn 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 dàn.
Ńgbà mélòó àròjọ musolókun.
Sọ sì rí kíní tó ní mọ̀ sọ lẹ́yìn ìyẹ̀wò.
No, wáyé tó o ṣe lè sọ sọ ọ́, wáyé tó o ṣe lè sọ sọ ọ́.
Ẹ kíni?
Sọ.
Kíni? Kí tẹ̀ ló fẹ́ ṣe gan?
Sọ nígbà yìí halẹ̀ mọ́ ọ pé ọmọ sọ ọ́, ṣé mo halẹ̀ mọ́ ọkọ ọmọ sọ ni?
Ẹ Àsádùpẹ́, atẹ́gùn ọdún tí ń fẹ́.
Akọ àmójúbà ọdún jẹ. Ó ti ń fẹ́ sọ́dọ̀ ọ̀túnra.
Kérésì ẹ ń bo ní tí ń fẹ́ wo ọ má sọ̀sọ́kùsọ.
Ọ̀ya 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 ọ̀ya.
Sọ̀sọ́kùsọ.
Ọmọ sọ̀sọ̀kùsọ ọ̀ya.
Ọ̀dà yìí ní bọ̀ sọ̀rọ̀ kankan.
Àkùnfẹ́ ọdún kérésì.
Bọ̀dá mi, ẹ wà mọ́ ṣe bí kíní ni.
Èmi rèé. Èmi rèé, ẹlẹ́, ẹ káàárọ̀.
Ẹkún kò sí wàhálà ń sọ.
Ẹ kú ojúmọ́.
Éta ni. Nígbà bẹ́ẹ̀ bá ti míráfù.
Sọ kójú ó kójú ó wulẹ̀ fẹ̀ kan wálẹ̀. Ń gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó ní ẹni tó ṣe nǹkan kan wulẹ̀ sọ pé ká má wulẹ̀ káàsì àbí kí àwa là wá ṣe.
Kí la wá ṣe?
Nígbà bàbá gan sọ pé ẹ má wulẹ̀, ẹ dúpẹ́, ẹ sá àti gbọ́, àdúrà ti gbà.
Ẹ wọ̀n ṣéwùn.
So àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa tó jẹ́ tí wọ́n fẹ́ràn wa tọkàntọkàn, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn kàn nìyí, àdúpẹ́ o.
Ẹ ṣé o.
Ọlọ́run máa bá wa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
Ìfẹ́ wa kò ní dàrú, ìfẹ́ wa á dalẹ̀.
Àmín o.
Ire.
Ìfẹ́ wo dalẹ̀ o. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúnà ròyìn fún títí àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí àwa ṣe máa ń gbé wáde tí ilẹ̀ bá ti mọ́, tó bá ti di aago 7 òwúrọ̀ náà lẹ́ẹ̀tì máa gbọ́ ẹ kú ojúmọ́, àbí bò lórí nǹkan ṣe lọ.
Ẹ kú ojúmọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ẹ jẹ́ ká jọ gbọ́.
Tẹ́lómi bá ti gbọ́ orin báyìí, gbogbo tí ń ṣe ti tán, bí ìgbà tí wọ́n fún ní abẹ́rẹ́ ni ọkàn rẹ̀ ó ti balẹ̀ pé Àjímúná ó lọ láàárọ̀ yìí.
Ẹ náà, à gbọ́ ròyìn láàárọ̀.
Akíkàbọ̀ sí ìkànnì 89.1 FM, ìkànnì eléyìí tó la pọ́njá iṣẹ́ aláwà ní ìlú Òkè ò, ìlú Òkè ò la wà lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Nàìjíríà ńlá wà jákèjádò orílẹ̀‐èdè àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ wa ketekete. Bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, tẹ́ ń wò wá lójú òpó ayélujára Facebook báyìí, Sip FM Òkè ò, òun náà lẹ́ẹ̀sáàchì fún ẹ lọ́ máa fi àríwísí tìyín náà, ẹ lọ́ máa fi ránṣẹ́ ní apá abẹ̀. Lẹ́yìn náà ẹ tún máa gbọ́ wa lórí ẹ̀rọ alátagbà lórí Radio Garden wa, Sip 89.1 FM, òun náà lẹ́ẹ̀sáàchì fún bẹ̀ yẹn, tẹ́ mọ̀ gbọ́ wa ketekete ní gbogbo ibi gbogbo tẹ́ ẹ bá ti kàn sí ìkànnì yìí, òun náà lẹ́ẹ̀tì máa gbọ́ wa. Wá kú ojúmọ́ o, ojúmọ́ ayọ̀ náà ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìlọsíwájú, òun ló mọ́ gbogbo wa láàárọ̀ yìí. Òní ọjọ́ 23, ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2025.
Òní ní 23. Sọ̀ọ́lá láìsọ ọdún onígbàgbọ́.
Èwo ni àwọn tí ò ní gbàgbọ́? Àìdùn ọ̀sùn kérésì kí ni ìtumọ̀?
Wọ́n ní wọ́n sọnù.
Agbẹ́jọ́ kérésì kò sí ẹnìkan tó jẹ́ pé gbàgbọ́ àti kí ni wọ́n kálukú ní sọdún báyìí ní sọdún.
Wọ́n ní Ọdún ni.
Wọ́n ti sọ pé ká má yà mọ́.
Ok, wọ́n ti ní àmọ́ yà mọ́.
Gbogbo ọdún tó bá ti bá wa láyé ni là ń ṣe tí àìsùn ọdún kérésì lélẹ́yìí, tó bá di àìsùn ọdún léyà, kẹ́ni kó mọ̀mọ́ sọ pé àìsùn ọdún mùsùlùmí, àìsùn ọdún léyà.
Dúróná, ṣé a máa ń ṣàìsàn ọdún léyà?
Èwo wọn èsè mọ̀ tán rẹ̀ jẹ. Wọn à ní ṣàìsùn ọdún, wọ́n sọ pé kí ló dé tẹ̀ hó yànmù bíi iléyà káàárọ̀ báyìí, èébú tí wọ́n fi máa ń bú yẹn báyìí. Wọ́n ní àwọn kò tí iléyà bá ti ku ọ̀la, àwọn ọmọ wọn ó pọ̀ nù ilé wọn ní ẹsẹ̀ wá hó yàn Wọ́n lẹ́sẹ̀ wá hó yànmù bíi iléyà káàárọ̀ báyìí.
nulẹ̀ ọmọ dùn. Nígbà tí Elizabeth ó mọ̀ sọ̀rọ̀ ní àná, ó ní òun rántí ìgbà tí òun wà ń kékeré pé ní alẹ́ ìsọdún yìí, ó ní iyán ni grandma ni wọ́n gún fáwọn, pé àwọn tó wá pẹ́ dé ṣọ́ọ̀ṣì, ara wọn wá wúwo ti pín ní. Wọ́n ní Ọlọ́run bá ń gbọ́.
Wọ́n tún máa lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ kérésì.
Ní alẹ́, àwọn máa lọ lọ́jọ́ kérésì.
Láàárọ̀ kérésì.
Ẹ á lọ dúpẹ́.
Ok, ó dà, mo ti gbọ́. Nígbà tí ọ̀bọ̀ Sunday ni mò ń lọ sí. Lọ́jọ́ iléyá náà àjọ ń ṣe ni, tó bá di àsìkò Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn.
Àná ọ̀gbọ́dọ̀ ibi ó ti wà ní ọwọ́ ọ̀gbọ́dọ̀.
Awẹ́dẹ́wẹ́ mọ́.
Ibi ó ti wà ọ̀gbọ́dọ̀ má ṣe.
Àjọ ṣe ni. Èwo kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Sórí ẹ tó bá lífù bẹ́ẹ̀ mi ṣe ń lífù, yóò gbádùn, yóò mọ gbádùn ara ẹ. Èmi ò mú kankan ní kíní ọ̀gbẹ́ni tó bá ti so gbogbo ẹ̀ mọ́ra jù tó ní.
Ṣùgbọ́n jọ́lọ́ ń dá ọmọ.
Èṣù làwọn tí mò ń sọ.
Jọ́lọ́ ń dá ọmọ.
Kéèké ẹsẹ̀ èṣù gan, èṣù gan sórí èṣù. Bàbá mi ò lé oríta, òun náà tún dá mi mọ̀.
Iná mò ń sọ pé
sórí ní àwọn agbègbè ibì kan, wọ́n ń pe àdúgbò kan ní Èṣù Àwẹ̀lé ńbàdàn. Níbẹ̀ wọ́n máa ń bọ èṣù ńbẹ̀. Nígbà tá a kéré, àjọ máa ń bọ ni gbogbo àwọn nǹkan ọgbẹ́ ẹ̀.
Gbogbo tọ́lọ̀ máa ń rò mọ́ ọ́ láàánú nù.
Ọlọ́run tó sórí.
Tí fi ń bú ẹ pé ọmọ yìí yóò sì padà wúlò lọ́jọ́ iwájú
Mo ti fúnra mi ká, mo ti fúnra mi ká gan jù. Ẹ wo, ẹ má máa ń di wa jàre. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi ò lórúkọ ẹnìkejì mi tájọ kàròyìn láàárọ̀ yìí.
Ẹ máa kú ojúmọ́ o níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbé ìkànnì CP 89.1 FM. Lágbára Ọlọ́run, òní ọjọ́ ìṣẹ́gun, a ó ṣẹ́gun ọ̀tá alé, a ó ṣẹ́gun ọ̀tá òde, gbogbo ọ̀tá níbikíbi a ó borí wọn bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yẹ́ra lé, ẹ kú ojúmọ́ ń bẹ̀.
Bí ó ṣe àwọn kókó kòkó kókó eléyìí tó jáde nínú ìròyìn, òun náà ni a mọ̀ kọ́kọ́ mú kókó rẹ̀ wá sí etí gbọ́ tọ̀dọ̀ tiyín fún títí àárọ̀ yìí. Tiyín kan ni pé kẹ́yìn ó jókòó, kẹ́ ẹ sì máa bá wa fi ara balẹ̀ jẹ̀gbálálà rẹ̀, kẹ́ ẹ máa jẹ̀gbádùn rẹ̀. Kókó àkọ́kọ́ eléyìí tó jáde lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, òun náà ni ìwé ìròyìn The Nation ló ti gbé jáde o, tó ń jẹ́ ó di mímọ̀ wípé Kefas Mákindé Sanni, òun náà ni wọ́n ti buwọ́ lu àwọn ètò ìṣúná ti ọdún 2026. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ o.
Nínú ìwé ìròyìn The Nation tó kàún náà lèmi á ti mú ìròyìn tàárọ̀ yìí, níbi tí ìjọba àpapọ̀ ti fohùn lédè wípé ọjọ́ ìsinmi ọdún Kérésìmesì àti ọdún tuntun, wọ́n ní òun wọ́n ti pìyàmọ́ sí ọjọ́ 25 àti ọjọ́ 26, wọ́n ní àti ọjọ́ 1 oṣù kínní ọdún 2026. Wọ́n lóun gan lọ́jọ́ ìsinmi public holiday fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Ṣe é rí ètò ìṣúná eléyìí tí Tinubu tó gbé jáde fún ọdún 2026 yìí, ó ṣeé ṣe o kó padà sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú gbèsè eléyìí téèyàn jẹ téèyàn tún bun ọmọ jẹ. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
The Nation náà ló di eléyìí síta ò, níbi tí Fubara ti ń sọ̀rọ̀. Fubara ni ó ní ohun gbogbo, àwọn sì ní ohun gbogbo tó yẹ káwọn ní láti fi dá ààrẹ padà sípò ní ọdún 2027 o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà tó sì ti jáde fún ti tòórọ̀ yìí. Níbẹ̀ òun náà ni àwọn ènìyàn ní à ti ń fohùn lédè o látàrí owó orí eléyìí tí wọ́n sọ pé yóò bẹ̀rẹ̀ sí ní di sísan tó bá ti di oṣù kínní, ọjọ́ 1 oṣù kínní ọdún 2026. Ìwé ìròyìn Vanguard òun náà ló di ìròyìn ọ̀hún síta o.
Punch ló Punch eléyìí síta o, níbi tí àwọn ọmọléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, tí wọ́n máa ti ń sin gbogbo, wọ́n ti ń sinra wọn ní gbẹ́rẹ́ pàkọ́, tí wọ́n sì ti ń sọ wúyẹ́wúyẹ́ sí etí ara wọn wípé wò ó, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mà ti gbà wípé ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ọwọ́ yín ló wà.
Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Orílẹ̀-èdè Amẹ́ríkà òun náà ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé ó ti di wápè báyìí fún orílẹ̀-èdè Nàìjíríà láti máa gba ìwé wá sí orílẹ̀-èdè àwọn o la orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè 18 míì. Òun náà ni wọ́n ti kéde síta ò bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kínní ọdún tuntun tá à ń wò lọ́ọ̀kan yìí. Ìwé ìròyìn The Nation òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà níbi tí ìjọba àpapọ̀ ti tún wọ́n ti ṣí gbogbo àwọn ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ti tì pa o látàrí ètò ààbò káàkiri orílẹ̀-èdè. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ̀rọ̀ léde báyìí wípé ó yẹ ẹ̀yà lù wọ́n, gbogbo àwọn agbésùnmọ̀mí, àwọn ajínigbé àtàwọn tó ń da omi àdúgbò, omi orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ẹ ya bò wọ́n, kẹ́ ẹ kọlù wọ́n búkúbúkú. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún o.
Ìjọ orí òfin tuntun kan báyìí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ buwọ́lù o. Wọ́n ní ìwọ tí wọ́n bá gbà síṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba, wọ́n ní kí wọ́n kọ́kọ́ máa ṣe àyẹ̀wò bóyá wọ́n ti jẹ nǹkan àbí wọn ò tí ì gbé nǹkan mì, àbáwọn náà tọ̀ nǹkan lá o, kó tó di pé wọ́n gbà wọ́n sí iṣẹ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló tún ti jáde o. Níbẹ̀ ni wọ́n ti kéde ọjọ́ 21 oṣù kejì ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ eléyìí tí wọ́n dìbò sí àwọn ipò méjì tó ṣòfò ní ìpínlẹ̀ Rivers, ìyẹn by election. Òní ẹ̀ pé ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Délé Mọ̀mọ́dù ló mà ti sọ̀rọ̀. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mọ̀ ń ké lẹ́yìn ilẹ̀kùn. Ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Délé Mọ̀mọ́dù ló sọ̀rọ̀ ọ̀hún léde. Daily Post ló sì post ẹ̀ síta.
Ohanaeze Ndigbo òun náà ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún òfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé kalẹ̀ wípé ó di gbọ̀ngbọ̀ngbọ̀n kí wọ́n máa kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ lédè Ìgbò ní ilé ẹ̀kọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn náà.
Èmi ni mo fa Ọ̀ṣínbàjò kalẹ̀ gẹ́gẹ́ bí igbákejì Buhari lẹ́yìn ìgbà tí mo bá Tinubu sọ̀rọ̀ tán o.
Mo jẹ́rìí ẹ. Agbára wà lọ́wọ́ ẹ̀.
Èmi kúkú kọ́ o.
Tàwa ni?
Èmi kọ́ o. Èmi Ìtúrọ́lú ọmọ Adéníjì kọ́ o. Bísí Àkàndé ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n ti ṣíṣọ lójú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n mọ̀ mójútó bí àwọn àlàáfíà àti ètò ààbò bí ó ṣe gbogbo láwọn ìletò mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí ó wọ àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n ní ìgbésùnmọ̀mí àwọn fẹ́ mójútó, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà o.
Ní ìpínlẹ̀ Rivers, àwọn àjọ INEC ni wọ́n ti pìyàmọ́ ọjọ́ 21 oṣù kejì gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ti pìyàmọ́ fún ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni ìròyìn ti gbé tí wọ́n sì ń jí ó di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti jí ó di mímọ̀ wípé gbogbo àwọn igun tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà lòun ti ṣiṣẹ́ takuntakun tíṣe ọ̀hún tó sì ń ṣiṣẹ́ tọ òun lẹ́yìn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún o.
Daily Post náà ló post eléyìí níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fohùn léde. Wọ́n ní ọwọ́ ti bá àwọn ọ̀daràn mẹ́ta kan eléyìí tí wọ́n bá ara èèyàn ní ọwọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì tí ó ti di kókó tí ó sì padà di ìròyìn òun náà làwọn mọ̀ kà sí etí gbọ́ yín onígbò jẹ́ pé torí tiyín náà ni gbogbo ìròyìn eléyìí tí a bá kó wáde, nítorí tiyín, ìgbádùn tiyín náà ni ìṣòro tọ̀dọ̀ tiwa. Èyàn ò gbúdọ̀ sọ pé ẹ má rí ìtura lánàá, wọn àtún gbúdọ̀ mọ̀ pé ó yẹ kó tún Jíde láàárọ̀ yìí, ṣùgbọ́n torí yín náà ni Ọlọ́run kù di fún wa níbòmíì. Àtíkè tí wọ́n fi ń ṣe ò lè jẹ́ èèyàn ó mọ̀ wípé kọ́lọ́ ńlá wà ń bẹ̀.
Àtíkè wo ló ń sọ? Ó sá láìkí.
Tẹ̀fá kan ti kún fẹ́rẹ́fẹ́, èèyàn ò ní tètè mọ̀ pé ẹ ọmọ ẹ pẹ̀lẹ́, ó pẹ̀lẹ́, nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀.
Nǹkan ò ní sẹ́mi rẹ̀.
Ǹtẹ̀ ní sọ̀rọ̀.
Ààrẹ mi rẹ̀ lò pẹ́.
Àmì, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sáà mọ káàsì mi, mọ káàsì mi.
Irọ́, mo tún fi ń kí ọ ni.
Ẹ ṣeun, bọ̀dá mi.
Agbóhùn rẹ̀ lánàá ò jẹ́ kí wọ́n mẹ́tí nǹkan ṣe.
Ojúlárí àmẹ́ni tí nǹkan ṣe. Àní kọ́lọ́hún ṣàánú. Ẹ dẹ́kun, ẹ̀yin èèyàn, máa fọ Ọlọ́run bá bẹ̀ wá, ẹ jẹ́ á máa tọ́jú ara wa. Tó bá rí tí nǹkan kan bá ti ń ṣe ọ́, tètè lọ ilé ìwòsàn.
Tó ti yẹ̀gẹ̀rẹ̀.
Ó ní ọ̀rẹ́ mi kan ní alẹ́ àná, ìṣẹ̀lẹ̀ burúkú níbi aago 10 ní ìkan lára àwọn ọ̀rẹ́ mi ké sí mi pé, à, ǹjẹ́ mo mọ lágbájá? Mo ní ìmọ̀ lágbájá, kí ló ń sọ? Àjọ lọ sẹ́fíìsì ní àjọ káàmpù ní, kódà àti ẹ̀jọ́ ń rìn ní wọ́n bá ní ó bá ṣubú níbi iṣẹ́ lánàá, ó sì fi bẹ́ẹ̀, ó sì jẹ́ Ọlọ́run pé. Ẹ wò, ẹ dẹ́kun, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Nǹkan ń bẹ lára òǹkálukú, oníkálukú kàn fi títí ẹ̀.
Kálukú kàn ń dé mọ́ra ni.
Ẹ wọ́n kàn dé mọ́ra ni.
Àjímúná tẹ̀ wájú o gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn ọ̀hún lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Kefas Mákindé Sanni òun náà ni ẹ ti bu wọ́lu owó ètò òṣùná ti ọdún 2026 tí wọ́n sì ti buwọ́lù tí ó ti ń di òfin báyìí. Gómìnà ìpínlẹ̀ Taraba Agbu Kefas, Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, Uba Sani Kaduna, òun náà ni wọ́n ti buwọ́lu owó ètò àbá ìṣúná ti ọdún 2026 tí wọ́n ti buwọ́lu tí ń dòfin lọ. Ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Taraba òun náà ni wọ́n jọ jókòó papọ̀ lánàá lẹ́yìn ìgbà eléyìí tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tí ó gbé owó eléyìí tí ó lé ní bílíọ̀nù lọ́nà 600 níye tó gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin níbi tí wọ́n ti jókòó ní ìlú Jalingo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni gómìnà ti ń jó di mímọ̀ wípé ètò òṣùnà tẹ́lẹ̀ yìí tí àwọn gbé wá síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin yìí òun náà ni láti jẹ́ kí ìdàgbàsókè eléyìí tó gbọ̀ngbọ́n kó bá ìpínlẹ̀ Taraba, ìyẹn tó bá di ọdún 2026. Lẹ́yìn náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má bínú, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé òun náà ló tún ti gbé ètò òṣùnà ti ọdún 2026 tó gbé lọ sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tó sì jẹ́ owó ọ̀hún ló dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 700 eléyìí tí wọ́n tò kalẹ̀ ní 892 billion budget. Òun náà ni gómìnà ló gbé kalẹ̀ ní ọ́fíìsì rẹ̀ tó wà ní agbègbè Agodi nílùú Ìbàdàn, ní agbègbè sẹkítẹ́rìàtì ìlú Ìbàdàn lánàá òde yìí. Gómìnà òun náà ló jẹ́ ó di mímọ̀ wípé eléyìí náà ní ìlànà láti jẹ́ kí ètò ọrọ̀ ajé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kó rẹ́sẹ̀ walẹ̀ kó sì wọ sọ́wọ́ wájú. Lẹ́yìn èyí, gómìnà tún sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe o kó jẹ́ pé a tún bẹnu wọ, a mú ẹnu wọ tírílíọ̀nù 1 owó orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ₦1 trillion, fún ètò òṣùná ti ọdún tó ń bọ̀, látàrí pé à ń la ìlànà kan kalẹ̀ eléyìí tí yóò jẹ́ kí ìdàgbàsókè kó bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn èyí, òun náà ni abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀ Ògúndòyìn, nígbà tó ń sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé eléyìí òun náà ni ó mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́ o, tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó ti orílẹ̀-èdè ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi gbẹ́nu sókè. Wọ́n ní ìgbìmọ̀ eléyìí tí gómìnà tí ń gbìmọ̀ràn náà ni láti jẹ́ kí ìdàgbàsókè kó bá àwọn ipa eléyìí tí ìjọba ń ṣe àti ìyàjọṣepọ̀ tó wà láàrin àwọn àti àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn náà, gómìnà Ìbásanni òun náà ti buwọ́ lu owó eléyìí tó dín díẹ̀ ní 1,000 bílíọ̀nù, ìyẹn ₦985.9 billion, fún ètò òṣùná ti ọdún 2026. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn agbọnnu eléyìí tí ó kó ìdá tó pọ̀ jù níbi ètò òṣùná ọ̀hún, òun náà ni agbọnnu tẹ̀kọ́, nítorí pé ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Kaduna àwọn fẹ́ jẹ́ kó gàgàrà. Nínú ìjókòó eléyìí tó wáyé láti ẹnu ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà, Sir Kazeem Ibrahim, òun náà sọ̀rọ̀ Tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣàgbéyẹ̀wò ètò ìṣúná eléyìí tí gómìnà tí ó gbé sí àwọn níwájú, táwọn sì rí wípé eléyìí yóò mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà lápapọ̀. Ìwé ìròyìn The Nation ọkọ̀ ọ̀pọ̀, ṣùgbọ́n mi mú belenja bá wọn kí n má dá láṣejù.
Káre tó o bá mú belenja, ó mọ̀ ká lọ tí ó fi dá lẹ́nì. Ebi belenja ló mú. Ẹ wo, nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà ó, níbi tí ìjọba àpapọ̀ ti fohùn léde wípé ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ rẹ̀ o fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún eléyìí tó wà níta. Ìjọba àpapọ̀ tí wọ́n ti pìyàmọ́ ọjọ́ 25, ọjọ́ 26 àti ọjọ́ 1 oṣù kínní ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti fohùn léde wípé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí tí a wà yìí, December 25th and Friday, December 26th, wọ́n ní òun gan ni o ni wọ́n ti pìyàmọ́ fún ọjọ́ ọdún Kérésìmesì àti ọjọ́ ìsinmi, ọjọ́ tí ṣe Boxing Day, tí ṣe ọjọ́ kejì ọjọ́ Kérésì. Wọ́n ní bọ́bá tún ti di ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀ ní January 1 ọdún 2026, wọ́n ní ìyẹn náà tún ṣàpẹẹrẹ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ o. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa wọ ọdún tuntun. Àtẹ̀jáde ọ̀hún náà ní mínísítà fún ohun àlùmọ́ọ́nì inú ilé tí ó fi léde òyìn, Dókítà Olúbùnmi Túnjí Òjó, ló sọ ọ́ di mímọ̀ wípé lọ́kàn ìjọba àpapọ̀ lòun máa fi kíní ọ̀hún ṣọwọ́ sígboro ayé o. Nínú àtẹ̀jáde tí ó buwọ́lù láti ọwọ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ ọ̀hún, Dókítà Magdalene Ajani, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀, tó sì ránṣẹ́ ìkíni sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Wọ́n ní a kú ọdún o, ọdún yìí yóò yàbò lágbára Ọlọ́run. Wọn ní gbogbo nǹkan nínú ilé wa yóò mọ̀mọ́ lé sí ni, a sì ní rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Ó mà ránṣẹ́ ìkíni yìí sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé pátá. Wọ́n ní ẹ wò ó, bí a ṣe ń ṣe pọ̀pọ̀ sísìn ọdún yìí, bẹ́ẹ̀ ni òpin ọdún náà àti lọ sí ẹ̀bá ìparí ọdún. Wọ́n ní ẹ̀rí ńgbà wọ́n bá tún fi di ọ̀sẹ̀ tí ń bọ̀ o, á tún ti wọ ọ̀sẹ̀ tuntun míì eléyìí tí ó já sí ọ̀sẹ̀ ọdún tuntun. Wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, a kí yín. Bẹ́ẹ̀ ni Túnjí Òjó wá ń rọ gbogbo àwọn Christian. Wọ́n ní ẹ wò ó, àsìkò yìí, ẹ jẹ́ á lo ìfẹ́, àlàáfíà, ìṣoore. Wọ́n ní ẹ jẹ́ á mọ̀ ló gbogbo ẹ̀ ká tẹ̀lé, ká ṣe àpẹẹrẹ Jésù Kristi Olúwa wa o. Wọ́n ní gbogbo ohun tá a sì ṣe, ká wà nínú ìṣọ̀kan, ìfẹ́, kí á ní ìgbàmọ́ra àti ìbágbépọ̀ eléyìí tó mọ̀ dùn ún gbọ́ àti eléyìí tó dùn ún rí. Wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní èyí yòówù ẹ̀yà tó ò bá jẹ́ àbí ẹ̀sìn tó ò bá ṣe, wọ́n ní ẹ jẹ́ á fi àsìkò yìí ká fi bèrè fún àlàáfíà Jerúsálẹ́mù. Ṣé bí gbogbo àwọn tó bá kúkú fẹ́ wọ́n ó ṣe rere o. Ẹ jẹ́ á fi àsìkò yìí bèrè fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, ètò ààbò àti wípé kí ìlọsíwájú kó máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Túnjí Òjó ló ti ní ẹ wò, òun ti darapọ̀ mọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé a kú ọdún. Wọ́n wá kọrin wípé ó nígbà tí ọmọ tí ó tẹ̀ wájú tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, ó ní, "We wish all Nigerians a Merry Christmas and prosperous New Year. Happy, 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 happy," eh?
Happy birthday bò.
Happy birthday kọ́, yeah, happy birthday kọ́.
Tọ́rọ̀ bá ti pọ̀ jù náà.
Ṣe sùúrù, ìwọ ló fẹ́.
Ṣòkòtò máa múra yìí kù.
Ìwọ ló fẹ́ kó sí mi lẹ́mìí, kí ló dé? Ó ní merry merry Christmas and happy happy New Year in advance. Wọ́n ẹ̀ tú ara rẹ, ṣé o sáà wá ṣubú mi láàárọ̀?
O ní ṣubú, o ní ṣubú.
Ọlọ́run ju ọ lọ.
O ní ṣubú.
Ìlé ṣubú.
Ẹlẹ́dàá ìyá wa ò ní Ẹlẹ́dàá ìyá wa ò ní jó ṣubú.
Lẹ́ṣà náà fọ̀. Ẹlẹ́dàá ìyàwó ní jẹ́ ṣubú.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí lọ́wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti sọ̀rọ̀ léde, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, ètò òṣùnà ọdún 2026 eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tí ó ń pìyàmọ́ rẹ̀, ẹ̀ àhà gbèsè àjẹfúntọ̀ àjẹ tún fún ọmọ jẹ, òun náà mọ̀ lélẹ́yìí tí mò ń wò dẹ̀dẹ̀. Ẹgbẹ́ òṣèlú The African Democratic Congress, ADC, òun náà ni wọ́n ti ṣe àpèjúwe ètò òṣùnà eléyìí tí bàbá ń pè á mọ́ láti gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́dún 2026, tí wọ́n sì buwọ́ lù tí ó di òfin. Wọ́n ní eléyìí yóò fi orílẹ̀-èdè Nàìjíríà sí ọjọ́ ọ̀la tó mẹ́ẹ̀ o, nítorí gbèsè rèé, ẹ má jẹ́ kẹ́nìkan jẹ. Òun náà ni ọ̀rọ̀ tó léde nínú ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC, Malam Bọ́lájí Abdullahi, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹni tó bá mọ̀ràn wò dáadáa yóò mọ̀ wípé gbèsè rèé tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó fẹ́ ti gbogbo àwọn ọwọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó fẹ́ tọwọ́ wọn bọ̀. Kódà gbèsè yìí tí ẹ bá jẹ́lẹ̀ tán, ọmọ tó tún ń bọ̀ lẹ́yìn wọn ó tún san níbẹ̀, nítorí pé gbogbo owó eléyìí kákan máa sọ pé ètò ìṣúná iye báyìí.
Ilẹ̀ ilẹ̀ orí mi ní ṣiṣẹ́ o.
Ètò ìṣúná iye báyìí, òun náà ni àgbékalẹ̀ láì wo ìbàjẹ́ eléyìí tó tún lè tẹ̀lé ètò ìṣúná ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tí Abdullahi tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, tí ó bá ti di pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n bá buwọ́lu ètò ìṣúná, gbèsè rèé o nàjùjú. Ó ní gbèsè ọ̀hún èyí ọ̀jẹ̀lẹ̀ báyìí, àwọn ìjọba tó bá tún bọ̀ wọ́n ó tún máa san owó ọ̀hún, wọ́n máa san tẹ̀ wájú ni o. Ọlọ́run má jẹ́ á rí gbèsè. Òun náà ni ìròyìn ọ̀hún sọ, ìwé ìròyìn Vanguard òun náà lọ́dẹ̀kọ́. Ẹ já lọ sí ẹ̀ka àpolówó ọjà wa. Tá a bá ti padà dé, àjímúná ìròyìn wọ́n ń tẹ̀sọ́wọ́ wájú o. Ìròyìn àjímúná òun náà lẹ̀ ń gbọ́ láti ìkànnì sí 89.1 FM. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ ń wo, ẹ kú kalẹ̀.
Agbára ìràpadà ńlá, agbára ńlá ìràpadà. Ìpàgọ́ Deeper Life 2025, ó máa lárinrin. Òkìtì títa iṣẹ́ ọ̀bọ ni kò múnira lọ́wọ́ rárá. Ètò ìpàgọ́ fúnjọ Deeper Life bárakú ló jẹ́. 50 ọdún rèé, 1975, tí Deeper Life ti ń ṣe pàgọ́ bọ̀. Tọdún yìí, the Great Redemption Power Retreat is going to be grand, golden, glorious, great and grandeur. Wednesday, December 24 ló bẹ̀rẹ̀, Sunday, December 28 ló parí. Ojúpọ̀ méjì la ń lò ní Kájọlá àtiwájọ wà. Ilé ìjọsìn Deeper Life Bible Church láfihàn àpáta elépè òkè o àtòkè àká nílùú Ìgànná. Olùṣọ́ àgùntàn Ṣọlá Abíóyè lólùgbàlejò. Iṣẹ́ ìránṣẹ́ àrágbá yamuyamu ń dúró de gbogbo akópa láti paṣẹ olùṣọ́ àgùntàn àgbà tó dá Deeper Life wúlẹ̀, Pásítọ̀ W. Kúmúyì, àtàwọn àṣàyàn àrà ọ̀tọ̀ ránṣẹ́ Ọlọ́run míì. Ọ̀fẹ́ ni ibùgbé fẹ́ni tó fẹ́ sùn nílé ìpàgọ́, ọ̀fẹ́ sì ló ń jẹ. December 24 to December 28, ìpàgọ́ Deeper Life ó mìíràn gidi.
Èmi Chief Mrs Sangodoyin Rachel Ìyágẹ̀lẹ̀dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọjọ́ tìlú Òkè o, His Royal Majesty Ọba Dr. Abdulrafiu Oṣuọlálẹ̀ Mustapha Adéìtàn kejì, gbogbo olóyè lọ́kùnrin àti lóbìnrin níjọba àbílẹ̀ Kájọlà, Chief Mrs Ọmọbóníkẹ́ Adéfúnkẹ́ Adélọ́dún, ààrẹ bọ́ba ṣèlú tilẹ̀ Ìbàdàn, gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè O lábẹ́ alága Dr. Salau Gasali Elégẹ̀lẹ̀dẹ́ Ìkọ́làbà Ọ̀gán, gbogbo ọmọ ìjọ Ebenezer Baptist Church Òkè-Ò, ẹgbẹ́ Ògo Kristi, ẹgbẹ́ Golden Star Club lábẹ́ alága Chief Mrs Ọ̀jẹ́lẹ́kẹ̀, àwọn òṣìṣẹ́ iléèwé BHS Gànà àti Bòde Community Basic School Òkè-Ò, àwọn èèyàn láti Gbọ̀gá, Ìjìó, Ìdìkọ̀ Ilé àti Ìlàjì Ilé, ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ fún ìnáwó ìfẹ́ àti àtìlẹ́yìn yín níbi ìnáwó òkú màmá wa, Madam Comfort Kíkẹ́lọmọ Àgbékẹ́ Ọ̀dẹ́dára, tí wọ́n jáde láyé lọ́jọ́ 9 oṣù kejìlá ọdún 2025, tí a sì ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn lọ́jọ́rú ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2025. Mo dúpẹ́ púpọ̀. Ọmọ rere ni yóò gbẹ̀yìn gbogbo wa o, àmín. Ìyáàfin Olóyè Ṣàngódoyin Rachel, tí gbogbo èèyàn tún mọ̀ sí Ìyá Gẹ̀lẹ̀dẹ́, ló ń kí wa lórúkọ gbogbo ẹbí.
Àwọn ikọ̀ ìjọba náà, àwọn ikọ̀ ìjọba náà, àwọn ikọ̀ ìjọba Olúwa ó yàtọ̀ pátá síta yé. Àwọn ikọ̀ ìjọba Olúwa ó yàtọ̀ ó síta yé.
The Kingdom Ambassadors Retreat, àwọn ikọ̀ ìjọba náà làkòrí ìpàgọ́ ẹgbẹ́ ọmọ ogun Jésù fún tọdún yìí. The Kingdom Ambassadors Retreat Ìpàgọ́ àwọn ikọ̀ ìjọba náà ó ń wáyé lọ́jọ́ 24 sọ́jọ́ 27, December 24 to 27, 2025, nílé ẹ̀kọ́ The King's Kids Nursery and Primary School, Ọ̀yàlúgbó, Ọ̀yàlúgbó ní lókè o. Ibùgbé ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́ wà, ọ̀fẹ́ sì lóúnjẹ ẹ̀mí tí sọ̀rọ̀ Olúwa. Ọwọ́ ẹ ló kù sí o. Jésù Olùgbàlà ó ti tẹ́ tábìlì sílẹ̀. The Kingdom Ambassadors Retreat, December 24 to 27, 2025, àtọ̀yàlúgbó òkè o. Sponsor, Jesus Revival Army.
Kí ló dé tí fáànù rẹ̀ ń dẹnu kọlẹ̀ báyìí tí orí rẹ̀ sì mì àfi bí ọrùn tòlótòló, fóònù rẹ̀ kò gbé kan?
Fáànù nìkan lórí tó ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi yìí, wọ́n ń dà mí láàmú gidi gan. Ṣe ló ń gbóná, tájà rẹ̀ gan ò ṣá pápá bí mo ṣe ń ṣe níṣe ló ń gbọ̀n.
Òkùnkùn ṣe tí wá kùn ká gbogbo lẹ̀ báyìí, gbóná sì tún kún àyíká ilé rẹ̀ yìí, kódà àwọn ẹ̀fọn kan kún yungbayungba nílé rẹ̀ yìí o.
Wo, kò sí nǹkan inú ilé wa tó gbádùn òjàre, gbogbo ẹ̀ ló kàn ṣáà ń ṣe ségesège.
Ségesège kẹ̀? Ṣé o tí ì gbọ́ nípa iléeṣẹ́ Uncle Joe Global Services ni?
Kí ni wọ́n ń ṣe òjàre, ọ̀rẹ́ mi?
Iléeṣẹ́ Uncle Joe Global Services, wọ́n ta àwọn ohun èlò ara fóònù, bẹ́ẹ̀ ni wọ́n ta àwọn ohun èlò ilé bíi fan, tẹlifíṣàn, solar, oògùn apako láti fi pa ọkọ̀ eléyìí tó ń jẹ́ kí ẹ̀fọn máa wọlé rẹ̀, cylinder, chájà àti fóònù lóríṣiríṣi bíi iPhone, Samsung, Android ni wọ́n ń tà ó. Kódà àwọn alára àtúntà ń rà lọ́dọ̀ wọn, àwọn ẹlẹ́yọyọ gan wìtìwìtì ló ń bò wọ́n. Bẹ́ẹ̀ sì ni yóò lè máa ra fóònù ẹni san díẹ̀díẹ̀ tí wọ́n pè ní easy buy lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn gbogbo.
Ó wá lè tètè já mi sí láti jọ yìí, níbo wá nílé iṣẹ́ wọn wà?
Iléeṣẹ́ Uncle Joe Global Services wà ní Àgbẹ̀lọba nílùú Òkè o. Tí ẹ̀ka iléeṣẹ́ wọn sì wà ní ilé Olólà lẹ́yìn Central Mosque tó wà nílùú Òkè o.
Ẹ̀lú ẹ̀ ló wọ́n wá ń kọ́?
Ẹ̀lú ẹ̀ ló wọn ní
08160646810, 08160646810. Nǹkan tó bá ti yá kan kò tún gbọdọ̀ pẹ́ mọ́.
Ó di iléeṣẹ́ Uncle Joe Global Services.
Agbára ìràpadà ńlá, agbára ńlá ìràpadà. Ìpàgọ́ Deeper Life 2025 ó máa lárinrin. Òkìtì títa iṣẹ́ ọ̀bọ ni kò múnira lọ́wọ́ rárá. Ètò ìpàgọ́ fúnjọ Deeper Life bárakú ló jẹ́. 50 ọdún rèé, 1975, tí Deeper Life ti ń ṣe pàgọ́ bọ̀. Tọdún yìí, the Great Redemption Power Retreat is going to be grand, golden, glorious, great and grandeur. Wednesday, December 24 ló bẹ̀rẹ̀, Sunday, December 28 ló parí. Ojúpọ̀ méjì la ń lò ní Kájọlá àtiwájọ wà. Ilé ìjọsìn Deeper Life Bible Church láfihàn àpáta elépè òkè o àtòkè àká nílùú Ìgànná. Olùṣọ́ àgùntàn Ṣọlá Abíóyè lólùgbàlejò. Iṣẹ́ ìránṣẹ́ àràgbá yamuyamu ń dúró de gbogbo akópa láti paṣẹ olùṣọ́ àgùntàn àgbà tó dá Deeper Life wúlẹ̀, Pásítọ̀ W. Kúmúyì, àtàwọn àṣàyàn àrà ọ̀tọ̀ ránṣẹ́ Ọlọ́run míì. Ọ̀fẹ́ ni ibùgbé fẹ́ni tó fẹ́ sùn nílé ìpàgọ́, ọ̀fẹ́ sì ló ń jẹ. December 24 to December 28, ìpàgọ́ Deeper Life ó mìíràn gidi.
Merry Christmas. Ẹ kú ọdún kérésì tó tún wọlé dé. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ló ń kí wa fún tọjọ́ ìbí ti Jésù Kristi. Tó bá fẹ́ lé olówó, olówó ní bábí. Tó bá fẹ́ tọ́lá, ọlọ́lá ní bábí. Ìrẹ̀lẹ̀ la fi bí Jésù Olùgbàlà sí ibùjẹran. Ọdún ọdún yìí ká ṣe é pẹ̀lú ìrẹ̀lẹ̀, máa kọjá àyè ẹ. Ọdún kérésì ló dé o, ọdún àyàbò. Ọdún kérésì bá wa lálàáfíà. Ọpẹ́ ńlá ní f'Olúwa, ọmọ tá a bí tá a fi màlúù kó, àtẹ̀yí tá a bí tá a bá díẹ̀ kó kò pé kó má ṣoríire. Ojú tó ríbi tí ò fọ́ ń dúró dere ni. Professor Adéolú Àkàndé, Àkàndé Kẹ̀kẹ́ Òtún ló ní ọdún tuntun tá ń wò lọ́ọ̀kan bá wa lálàáfíà, a ò ní dẹni àkọlẹ̀ bò. This message is powered by Professor Adéolú Àkàndé, Àkàndé Kẹ̀kẹ́ Òtún. Merry Christmas and Happy New Year in advance.
Ẹ káàbọ̀ padà. Láì rí ara dá dúró, àjímúnà ròyìn ó ń tẹ̀ sí ọwọ́ iwájú o. Ẹ kú kalẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀. Wọ́n ní àtúnṣe àwọn iléèwé ni yóò bẹ̀rẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti tì pa látàrí ètò ààbò tó mẹ́ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ báyìí ni wọ́n ṣí padà. Ìjọba àpapọ̀ ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ wípé látàrí ìkọlù tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn káàkiri àwọn ilé ẹ̀kọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ní gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n ṣí báyìí. Ààrẹ Bọ́lá Tinubu ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monday nígbà tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Niger nílé ìjọba ní Minna, níbi tí ó ti ń tẹ́wọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ St Mary Private Catholic Church Wọ́n ní eléyìí tí wọ́n jí gbé tí ó wà ní ìpínlẹ̀ Niger. Wọ́n níbẹ̀ ni ààrẹ ti ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti tì nítorí ètò ààbò ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí báyìí. Àwọn agbésùmọ̀mí ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ tó tó 315 níye o. Wọ́n ní ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025. Wọ́n ní ní ọjọ́ 2 sẹ́yìn, àwọn ọmọ tí wọ́n tó bíi 50 ni wọ́n mọ̀ tiẹ̀ sá kúrò lọ́dọ̀ àwọn ajínigbé ọ̀hún, tí wọ́n sì padà sọ́dọ̀ àwọn òbí wọn. Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ìgbà náà ni àwọn eléṣọ́ aláàbò wọn ṣiṣẹ́ o, wọ́n sì rí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 100 padà gbà sí lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé o. Wọ́n ní àwọn tí ó kù tí wọ́n tó 130, wọ́n ní àwọn yìí ni wọ́n máa gbòmìnira ní alẹ́ ọjọ́ Àìkú tí í ṣe alẹ́ ọjọ́ Sunday. Wọ́n ní ni wọ́n máa rí àwọn yòókù gbà o. Eléyìí ló wá fà á tí ààrẹ fi lọ tẹ́wọ́ gba àwọn ọmọ òun bó ṣe ń dè o ní àná alánàyè. Ààrẹ, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe aṣojú fún Nuhu Ribadu, níbẹ̀ ló ti ṣàlàyé àwọn ọ̀nà eléyìí tí wọ́n gbà ó, tó jẹ́ pé bí àwọn ìyún bọ́n ṣe kó àwọn ènìyàn àti bí wọ́n ṣe rí wọn gbé, bí wọ́n ṣe rí wọn gbà padà. Ó ní ẹ wò ó, àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ṣiṣẹ́ takuntakun o láti rí i wípé ètò ààbò ó fẹsẹ̀ rinlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ Tinubu ló wá ń sọ ọ́, ó ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti tì pa látàrí ètò ààbò, gbogbo wọn pátá ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí báyìí, torí wípé àwọn ọmọ ológun wa wọ́n ń bẹ lójú iṣẹ́, wọn sì ṣiṣẹ́ wọn dójú àmì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí tẹ́mi fẹ́ mú yìí ló ti jáde o. Níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Azeem Gbọ́lárùmí, ló ti sọ̀rọ̀ léde tó ní òun náà fìfẹ́ hàn o láti jáde dupò gẹ́gẹ́ bí gómìnà lọ́dún 2027. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, Barrister Azeem Gbọ́lárùmí, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun náà fi ìfẹ́ òun hàn láti jáde dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó bá di ọdún 2027. Èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde o nígbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníwèé ìròyìn lánàá ọjọ́ ajé Monday. Gbọ́lárùnmí, ẹni ọdún 78, 68 years, òun náà ló jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP bẹ̀rẹ̀ láti ọdún 2001. Òun náà ni ó ti jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú. Nínú àlàyé eléyìí tó ṣe, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé òun ní ọkàn láti sin ìlú agbègbè tóun sì wà. Wọ́n mọ̀ wípé òun jẹ́ aṣojú rere fún agbègbè ọ̀hún láti jẹ́ kí ìdàgbàsókè kó dé bá àwọn ará olùgbé agbègbè ibi tó ń bá wà. Ó ní ìran tóun wá nìyí, òun náà lòun fẹ́ gbé wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ láti jẹ́ kí ìrànwọ́ àti àfojúsùn eléyìí tí òun ní nínú ẹgbẹ́ òṣèlú PDP kó lè kẹsẹ̀ járí. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, Gbọ́lárùnmí òun náà ló sọ̀rọ̀ rẹ̀ léde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti kọ̀wé ránṣẹ́ sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ yìí, tó ń sì fi ìdùnnú òun hàn láti jẹ́ kí òun ó máa ṣiṣẹ́ lé ìyìn tí gómìnà tó ti ń ṣe é bọ̀, ìyẹn iṣẹ́ eré. Gbọ́lárùnmí òun náà ló jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tóun náà sì ti sọ̀rọ̀ léde báyìí pẹ̀lú ìgbésẹ̀ láti jẹ́ pé yóò jáde dupò gẹ́gẹ́ bí gómìnà ní ọdún 2027. Tẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé Gbọ́lárùnmí òun náà ló ti jẹ́ igbákejì gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Punch náà ló Punch eléyìí níbi tí ìjọba àpapọ̀ ti buwọ́lu wípé kí wọ́n máa ṣe àyẹ̀wò bóyá àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ́ gbà síṣẹ́ ń jẹ nǹkan o, àbí wọ́n ń fa nǹkan o, àbí wọ́n ń rùn nǹkan. Wọ́n ní kí wọ́n máa ṣe àyẹ̀wò rẹ̀ fún wọn kí wọ́n tó gbà wọ́n sí iṣẹ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti buwọ́lu ìgbésẹ̀ àti ìlànà tuntun kan o, eléyìí tí wọ́n ti ní gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá fẹ́ gbà síṣẹ́ báyìí, kí wọ́n máa ṣe drug testing fún wọn o, ìyún àyẹ̀wò bóyá wọ́n ń gbé oògùn àbí wọn ò gbé nǹkan kan, àbí wọ́n mọ̀mọ́ kó mọ̀ àbí wọn ò mọ̀mọ́ kú mọ́. Wọn ní nínú àtẹ̀jáde kan Tó fi léde lọ́jọ́ Ajé Monday láti ọwọ́ adarí fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ aráàlú sí akọ̀wé sí ìjọba àpapọ̀ Ìṣẹ́gun, wọn ni òun ló mọ̀ fọ̀rọ̀ ọ̀hún léde, tí wọ́n sì sọ wípé ara kitiyan láti lè jẹ́ kí ìṣòro kó má bíá lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ní nípa àṣìlò oògùn olóró táwọn èèyàn ń lò, wọ́n ní ìdí ẹ̀ rèé o tí ìjọba àpapọ̀ fi pìyàmọ́ wípé ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò fún wọn, ẹ jẹ́ á máa mọ ibi tí wọ́n dé, sáwọn náà ta nǹkan ara kan tó wá gbaṣẹ́ o. Wọ́n ní eléyìí yóò jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ o. Ẹni tí ṣe akọ̀wé àgbà ni ó mọ̀ ti sọ̀rọ̀. Wọ́n ní gbogbo àwọn akọ̀wé àgbà pátápátá láwọn iléeṣẹ́ ìjọba o, àwọn olórí ní àwọn olórí, àwọn ẹlẹ́kànjẹkùn, àwọn agbọ̀n, wọ́n ní gbogbo wọn báyìí ni wọ́n ti fìwé ṣọwọ́ sí wípé gbogbo ẹnikẹ́ni tẹ́ bá gbà síṣẹ́ nísìnyí, àní ẹ mọ́ ṣàyẹ̀wò fún wọn o, ṣé wọ́n mọ nǹkan àbí wọn ò mọ̀? Wọ́n ní ṣé wọ́n ń fi àbí wọn ò fín. Wọ́n ní gbogbo eléyìí kí ètò ààbò kó bá lè fẹsẹ̀ rinlẹ̀ ni o, àti wípé kí ìdàgbàsókè kó bá lè bá orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ìjọba àpapọ̀ ni wọ́n ti fọ̀rọ̀ ọ̀hún léde. Wọ́n nítorí wípé wọ́n ti ń rí wípé àwọn ọ̀dọ́ wọ́n ti ń là nǹkan jù, ànífàkúfà, ìmúkúmu, ìjẹkújẹ ti pọ̀jù láàrin àwọn ọ̀dọ́. Wọ́n ní eléyìí gan ó wà láàrin nǹkan tó máa mú kinní yìí tí wọ́n fi sọ wípé àá ẹ àní ṣe bí kójú má rí bí báyìí, gbogbo ara lóògùn ẹ̀. Wọ́n ní torí ẹ̀ ní ìjọba àpapọ̀ náà wọ́n fi gbé ìgbésẹ̀ yìí kalẹ̀, ẹ gbogbo àwọn tá a bá gbà síṣẹ́ báyìí, ẹ máa ṣe àyẹ̀wò fún wọn, ṣé wọ́n mú nǹkan àbí wọn ò mú nǹkan. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀. Òun náà ni orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti gbé ìgbésẹ̀ wípé wọ́n ti gbégi lé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè 18 míì bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2026. Orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti wà nínú àwọn orílẹ̀-èdè eléyìí tí ó jẹ́ 19 níye eléyìí tí Donald Trump ìṣèjọba rẹ̀ tó ti ní ẹ̀wọ́ àti gbégi lé ẹ̀ lórí lẹ́yẹ òsọ̀kà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1. Tá a bá ti ń ké Happy New Year báyìí, wọ́n tún fi aago sí 12:01. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní rí wéé, Ọlọ́run ṣàánú, wọn ò ní rí à ń kí hallelujah báyìí pé Happy New Year. Wọ́n látijọ́ náà báyìí, 12:01 ọdún tuntun, wọ́n ní náà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ti ní lè ríwèé orílẹ̀-èdè Amẹ́ríkà gbà mọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2026. Orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló wà lára àwọn orílẹ̀-èdè 19 eléyìí tí wọ́n gbé igi lé. Lára àwọn orílẹ̀-èdè ọ̀hún òun náà láti rí Angola, Antigua and Barbuda, Benin Republic, Burundi, Cote d'Ivoire, Cuba, Dominica, Gabon, Gambia, Malawi, Mauritania, Nigeria, Senegal, Tanzania, Togo, Tonga, Venezuela, Zambia àti orílẹ̀-èdè Zimbabwe. Látàrí òfin eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ wípé orílẹ̀-èdè tá a rí yìí, àti gbé embargo àti embargo àti gbé ilé ẹ̀ lórí o, wọn ò gbúdọ̀ wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà fún gbà yìí ná. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún. Tí èyí bá sojú kòkòrò kí lè yẹn wá lọ sílùú òǹlù Nàìjíríà na my country. Kò sẹ́ni tó lè lé mi ń bì, kò sẹ́ni tó lè lé mi ń bì, kò sẹ́ni tó lè lé mi ń bì.
Ọmọ Nàìjíríà ní mí.
Kò sẹ́ni tó lè lé mi kúrò ń bì.
I let Nigeria my country.
Àjọ ní Nàìjíríà ni.
To be faithful, loyal.
Wọ́n fẹ́ mú olù yẹn, mú nǹkan yín dání.
Má worry, ṣebí ẹnìkan ti láwọn fẹ́ fún ẹ ní visa ìlú èbó tẹ́lẹ̀ ń gbòòtò wa lọ.
Ìfẹ́ ta Amẹ́ríkà.
Ọ̀fẹ́ ta Amẹ́ríkà.
Ìfẹ́ ta Amẹ́ríkà.
Ìlú wo ló wá?
Táwọn bá sọ pé àwọn òfin alóúnjẹ àwa gò fà ìjẹ á fi pa wọ́n dànù. Ìlú Amẹ́ríkà.
Ìlú wo ló wá fẹ́ lọ? Country wo ló fẹ́ lọ? Ọba lọ bí Canada.
Wọ́n ti ẹ̀ já mi Canada náà, ẹ kọ́kọ́ já mi Canada, mo like ìlú wa.
Aláì Canada.
Kan já
Canada dà, ṣùgbọ́n wọ́n tẹ̀ tí Henry jẹ́ sí visa àwọn èèyàn.
Wọ́n ló tútù, wọ́n ló tútù nǹkan pọ̀ nbẹ̀ ni. Ọmọ omi ni wulẹ̀ lèmi náà, mo like òtútù.
Ọ̀ lára ẹ̀. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, ó sì jẹ́ ìròyìn eléyìí tí ó dùn mọ́ni nínú o. Ọkùnrin kan ló mà tì nítorí 1,000 náírà, ₦1,000, eléyìí tó yẹ kí wọ́n pín níbi òkú kan, ó sì tún ṣekú pa ẹnìkan láàrin àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìṣẹ̀lẹ̀ burúkú ló mà súyọ ní ìpínlẹ̀ Delta, níbi tí ọkùnrin ẹni ọdún 47 tí ó ti ṣekú pa.
Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan ò lásìkò tí wọ́n ṣe gbọ́nmi sí omi òtó lórí ₦1,000 eléyìí tí wọ́n ní wọ́n dájọ́ fún òkú tí wọ́n ní ó kú ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 12 oṣù 12 ọdún 2025 ní Ughelli South ni wọ́n ní ó ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Edafe Bright ló sọ nínú fọ́nrán kan tó fi léde lójú òpó ayélujára wọn ní ọjọ́ Àìkú Monday àná. Gẹ́gẹ́ bí Edafe ṣe sọ, ó ní àwọn mọ̀lẹ́bí yìí ló jẹ́ wípé wọ́n ti bí òkú ìbátan wọn kan bọ̀ ní o, wọ́n bá ní káwọn dúró fún ìpàdé wọn. Nígbà tí ó yá o, ní gbọ́nmi sí omi òtó kan bá yọ lórí ₦1,000, 1,000 náírà. Wọ́n ní bí wọ́n bá ti fẹ́ lọ sin òkú kan, wọ́n dáwó láti fi ṣe àwọn ètùtù, àwọn ètò kan tó yẹ kí wọ́n ṣe o. Ṣùgbọ́n bí wọ́n bá ti dé padà, wọ́n ní òǹkálukú ní ó gba owó rẹ̀ padà. Ǹjẹ́ o, ẹni tó kó owó lọ́wọ́, wọ́n ní kò bá fẹ́ fún arákùnrin ọ̀hún, arákùnrin tó ń porúkọ ẹ̀ ní Ezekiel, wọ́n ní ₦1,000 péré ló bá di ohun tó ń jọ ń fà á kájà. Ṣé lóò ní fún mi ni? Ṣé lóò ní ṣe gbá ni? Wọ́n níbi tó ti ní kóun fi ìbínú kóun kú òun bẹ̀ báyìí, ọwọ́ tó mú ìṣe ló fi bá ọmọ kan ojú ẹsẹ̀ ní ẹni ọ̀hún ló sì jẹ́ Ọlọ́run ń pè. Wọ́n ní ọkùnrin tó kú ọ̀hún, òun náà ní ẹni ọdún 42, 42 years, ní ẹni tí ó ṣekú pa ọ̀hún lórí ₦1,000. Wọ́n nígbà tí ọkùnrin ọ̀hún ó bá máa sọ̀rọ̀, ó bá ní devil work ní, devil work ní, iṣẹ́ ọwọ́ èṣù ní, devil ló ṣèyí, kò ṣe devil. Wọ́n ní ló bá ṣe à ń sọ ní sọ̀rọ̀ tìkáànú tìkáànú pé ẹ wò ó, iṣẹ́ èṣù ní iṣẹ́ rí ikú rẹ̀ yìí, ọmọ àjẹ́ jàǹbá jàǹbá ni, accidentally ní ìmọ̀ọ́mọ̀. Wọ́n ní ló bá sọ̀rọ̀ mú gbà tí iléeṣẹ́ ọmọ sọ̀rọ̀, wọ́n ní ₦1,000, 1,000 tó jẹ́ wípé wọ́n ní wọ́n máa ń dá ní oṣù, ṣùgbọ́n wọ́n bá ti kú òǹbí òkú, wọ́n pín owó ọ̀hún padà fún kálukú, wípé ló wá fi jìnnìjìnnì bó tiẹ̀, ó sì padà rán ẹnìkan lọ sí ọ̀run àrèmábọ̀. Bẹ́ẹ̀ ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá wá ń sọ wípé òun fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin èèyàn wípé ẹ dẹ́kun o, gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ á máa fi sùúrù sí o. Sùúrù báyìí òun náà ní bàbá ìwà. Ẹ wo, ìròyìn pọ̀ ń bẹ ọ̀bẹ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rẹ́ ẹ̀ níbẹ̀.
Ó já súnmọ́ àwọn ará ilé báyìí nítorí iṣẹ́ pàtàkì eléyìí tí a jẹ́ láti àkàtà àwọn tí ó ṣe onígbọ̀wọ́ abala eléyìí tí yóò tẹ̀lé ìròyìn àjímúná. Abala tó tẹ̀lé yìí, òun náà ni àwọn iléeṣẹ́ kan tí wọ́n ti ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ní báyìí, a súnmọ́ ẹ̀yin ará ilé báyìí, 070477064, 070477064, òun náà ni ojú òpó tẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí o. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ìjọba o. Orúkọ mi ni Ọlálékan Àyìndé láti lókè o.
Mr. Ọlálékan Àyìndé, ẹ káàárọ̀ sà.
Ah, ìbínú ò mà dáa. Àbẹ́ẹ̀rí bó ṣe fi àìmọ̀ tó fi rán ẹni ẹ lọ sọ́run yẹn sìn. Àìmọ̀ náà lẹni yẹn náà tó fi rán ọ náà lọ sẹ́wọ̀n àti kọ́níkọ́ lọ páǹsì yìí. Tó gbogbo nǹkan láyé, kódà ká máa gbàdúrà kọ́lọ́run tó máa fún wa ní àlékún sùúrù ní ká máa gbàdúrà. Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ọlálékan Àyìndé láti lókè òní.
Ẹ ṣeun o, Mr. Ọlálékan Àyìndé. 070477064, 070477064. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, Mr. Ọlánrewájú.
Ẹ káàárọ̀ sà.
Alhaji Babatunde Oníkan ló ń kí yín.
Alhaji, ẹ káàárọ̀ sà.
Ẹnlẹ́, ẹkú múra ọdún. Lórí ọ̀rọ̀ àwọn arákùnrin tí wọ́n jà sí ₦1,000 yẹn. Èṣù níyì wọ́n máa ń tẹ̀lé èèyàn káàkiri ni. Àwa láyà lẹ́yìn èṣù, kéṣù ó lè yà lẹ́yìn wa. Ọlọ́run ò ní jẹ́ ká rí irú rẹ̀ mọ́. Èyí jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo anybody. Ká máa ṣe sùúrù lọ́dájú. Ọlọ́run ò ní jẹ́ iléeṣẹ́ sípò ọ̀bàjẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ wọ́n di yín dé o.
Àmín o, ẹ ṣeun gan sà, ẹ ṣe o, wọn níjẹ́ iná gbé o. 070477064, 07047. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ yìí o, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ọlálékan láti Ṣakí.
Yes.
Mr. Ọlálékan láti Ṣakí, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ fẹ́rí nǹkan tá a fẹ́ ni gómìnà ó dákun. Àwọn òjẹ́ mùdùmùdùn ìjọba rẹ̀ yìí lókè ògùn yìí. Kọ́rìn wá lọ́wọ́ ní ọdún tuntun tí ń bọ̀ ya ìgbádùn kẹ̀kẹ́ lókè ògùn wa yìí. À ń kẹ́ ń fà ń jẹ àǹfààní ìjọba ní àràǹfààní wọn jẹ́. Ọlọ́run rìn
Wọ́n ti gbé ètò ìṣúná kalẹ̀, ètò ìṣúná ọdún tí ń bọ̀ yóò kan gbogbo wa.
Yóò kan tó lórí tẹ́lẹ̀ mu. Next year ó dùn kẹ́kàn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Ẹ fọkàn balẹ̀, wọ́n ti gbé ètò ìṣúná tuntun kalẹ̀, yóò kan everybody. Ẹ jẹ́ á nígbàgbọ́.
Ìrètí nù o, ìrètí ọ̀tun.
Ìrètí kọ́ ògògó ni. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, Mr. Kówópé.
Àti ìtura, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Owó pé o.
Ẹ máa ṣe, Ọlọ́run máa ṣeun.
Àdúpẹ́.
Àgbóhùn ní ìrọ̀lẹ́ àná.
Ẹ wo
Ọlọ́run ní fi kẹsàn láfíà ara wa.
Àmín o, àmín, àmín.
Ṣé àwọn tí wọ́n jà sí owó ẹ̀ lèmi náà fẹ́ dá sí? Kí Ọlọ́run kó ṣàánú wa, gbogbo nǹkan pẹ̀lú sùúrù ni. Ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni kò sí tí sùúrù ṣe tì. Ẹni tí ìjàmbá ti fẹ́ wáyé tó fi máa mẹ́mí lọ, ká máa yà fún. Ọlọ́run nífẹ̀ẹ́ mi wá ṣòfò, Ọlọ́run ní Nàìjíríà bàjẹ́ o.
Àmín o, àmín, àmín. 07047700064, 07047700064. Ẹ ló, ẹ káàárọ̀ yìí o.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Àyà àkànní ní sọ̀rọ̀ àyà jẹ́ láti jẹ́.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ọlọ́run máa bá Ọlọ́run pèsè wí o.
Àmín.
Ìtàn fi ń jà lórí ₦1,000 ẹ̀yẹ mọ̀ kó ṣe èṣù ni.
Ìyí Ọlọ́run ṣàánú wa.
Àwọn akẹ́nìká yàgò fèṣù o.
Kéèyàn ó yàgò fèṣù. 07047700064. Ẹ ló, ẹ káàárọ̀ yìí o.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè. Ọ̀dọ̀ yín ni o, kì í sọ̀dọ̀ wa ní àyín o, àwa kọ́ la rè o, ọ̀dọ̀ yín ló ti rí. 07047700064, 07047700064. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Alẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ẹ̀ka Adébísọ̀ ló ń sọ láti pé òní káàárọ̀ lè.
Náà máa ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mẹ́sẹ̀ pé kọ́ máa wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà mẹ́rin ń fẹ́ dá sí. Kọ́lá wọn ṣàlá lórílẹ̀-èdè, kò yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kò wọ́n bá dọ̀ wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà mọ́. Àárọ̀ àwọn ìjọba wa kò wọ́n ṣàtúnṣe lórí ẹ̀. Sọ̀rọ̀ ní Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun. 07047700064, 07047 7. Ẹ já gbé ìpè kan tàbí méjì sí i ká wá bọ́ sí abala ilé yìí tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún 07047. Ẹ ló, ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀, ẹ pé tó.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Àrí owó Muftahu láti sẹ́yìn.
Yes sir, à ń gbọ́ yín, Mr. Ari owó.
Pẹ́pẹ́ mi nígbàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ nípa ti ọ̀rọ̀ ètò ààbò tí ààrẹ sọ ní Niger pé àwọn dá àwọn ọmọ sùn padà. Wọ́n dá bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ tó bá tọ́ láti ṣe lórí ètò ààbò tí ààbò tí ó fi fẹsẹ̀ rinlẹ̀ dáadáa ní kí wọ́n gbé pẹ̀lú àwọn ọmọ ológun àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàtò ààbò yòókù, kí àwọn aráàlú náà ká sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti rí i pé ètò ààbò yìí fẹsẹ̀ múlẹ̀, nítorí tí táàbò bá wà nílẹ̀ ni wọ́n ti wá da iléeṣẹ́ lẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ iléeṣẹ́ yóò jóná o.
Àmín o.
Ẹ ṣeun. Ẹ já fún ẹnìkan láǹfààní sí i tá a bá ti gbé ìpè yìí, á bọ́ sí abala tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún 07047700064, 07047. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ẹ káàárọ̀. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Sámà ẹlẹ́yìn tọmọ sí olóko òjòrò.
Yà á gbọ́ yín.
Nípa ọ̀rọ̀ tí àwọn tí wọ́n gbé ẹsẹ̀ lé pé kọ́ máa wá sí ìwé, kí ni ò ní àfẹ́tà àwọn tí ó fẹ́ wá sí ọdún?
Àwọn èèyàn kódà mo lẹ́nìkan tí ń bọ̀ látòrí láti Amẹ́ríkà, wọ́n láwọn ò wálé ọdún mọ́ pé torí àti padà kó má bàa jẹ́ ṣòro.
Wọ́n ti fẹ́ ṣe wọn sọ̀rọ̀ ni. Àwọn tó bá ti wà lọ́hùn ò ní fẹ́ wálé.
Ò ní fẹ́ wálé o.
Àwọn tó sì wà ń bí náà.
Kódà ẹni yẹn ti plan pé December yìí, wọ́n kàn láwọn ò wálé mọ́ ni. Mo ní ó sì dùn mí náà.
Ó ti lọ nìyẹn, ó ti lọ nìyẹn. Wọ́n bọ̀ sẹ́ndì nǹkan ọdún. Ẹ wo, ẹ jẹ́ á dókè lọ́hùn-ún, ẹ ká bọ́ sí abala eléyìí tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Ralac Ventures tún gbé àrà tuntun míì wọ̀lú o fún gbogbo àwọn ènìyàn lójú náà láti há ẹ̀bùn ọdún fún àwọn ènìyàn tó bá ra egbòogi tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀dínwó oògùn ni wọ́n pe àrà tuntun ọ̀hún. Egbòogi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí iṣẹ́ rẹ̀ kò láfiwé ní àrà tuntun tí wọ́n gbé dé. Ẹ̀dínwó sì wà lórí egbòogi mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Ẹ̀dínwó wà lórí Get Up Well Sweet Bitter, Diabetes Herbal Cure, egbòogi tó ń ṣiṣẹ́ fún hypertension pẹ̀lú Sweet Bitter. Egbòogi mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ẹ̀dínwó wà lórí rẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀yin náà ẹ wá jẹ̀fà, ẹ má jẹ́ kí ìfà yìí kó fò yín ru. Ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures kí ẹ wá ra ẹ̀dínwó oògùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Ìfà ọdún ni wọ́n pe eléyìí pẹ̀lú ẹ̀dínwó oògùn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ní kẹ́ ẹ máa pè wọ́n sí 09027249106, 09027249106.
Alájì, ẹ bá wa kí àwọn tó ń gbọ́ wa kí wọ́n lè mọ̀ pé ẹ ti wà nínú kúló pẹ̀lú wa láàárọ̀ yìí.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a kú Ìmúra ọdún, akú ọdún ni ká pè. Wọn bá Ọlọ́run ní já péjú sí ní sáré.
Tọ́rọ́dún ti wọlé.
Àmín o, àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wa, Ọlọ́run á bá wa fẹ́. Gbogbo mo kọ́ mo kọ́ wa, Ọlọ́run á bá wa kọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin yẹn wá, àwọn àgbàlagbà wọ́n ní ọmọ tí ò kú òféèlì, bí ò bá páàsì lọ́dún ni yóò páàsì lẹ́mìí. Ẹ má wo básìkò yìí ṣe rí. Sister mi ìtura ní máa ń sọ pé má lọ gbẹ́ díẹ̀ lẹ́díẹ̀ kò fi sọdún. Tó bá ṣe pé bẹ́sikẹ́ ló bá ká, kódà gan tó bá ṣe ká akúmọ̀ṣẹ́jú ló bá ká, pé yẹn pa.
Di o. Pa.
Ọlọ́run jẹ́ asọ́pọ̀ ọdún láyé. Béèyàn pa ẹdìyẹ lọ́dún, bó bá wọ Ọlọ́run láàrin ẹni ẹ̀yìn ẹni àdánwò bá ń December, ó lè di January kó
Àmín o.
Kó dìde.
dìde. Kò sí ohun tọ́lọ́run ọbọ̀ lè ṣe. Ẹja fi sùúrù ká fi ṣe, ká dẹ̀ má mú mu kú mu, ká má jẹjẹ kú mu, ká rọra ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká mọ́ mùmú kú mu, ká mọ́ jẹ̀jẹ̀ kú jẹ lásìkò ọdún yìí, mọ́ mọ̀mọ́ kọ́ mọ́.
Ẹ mọ́ mọ̀mọ́ kú mọ́. Mọ́mọ́ mọ́ kú mọ́, mọ́ jẹjẹ kú jẹ.
Alhaji, Ẹ dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Alhaji Abọlọrẹ, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Rala, tí olú iléeṣẹ́ wà nílùú Sẹ́yìn ní ojú bàbá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá sí iléeṣẹ́ wa, tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ̀yà látara ilé epo àrí ibi ní ọmọ lójú, ẹ máa bọ̀ straight, ẹ má yà síbi kankan. Ẹ fi ilé ìwòsàn Anwaru Hospital lẹ̀, yàní àkọ́kọ́ tí transformer wà ń bẹ̀, òun ni kẹ́ẹ̀dó. Ẹ ti rí àkọmọ̀nẹ́ wa níwájú transformer yẹn, sáńbọ̀dù wa gbangba kẹlẹ́yìn béèrè lé bàbá tilẹ̀kùn lẹ́yìn àbí ilé gbàmúge. Bákan náà, a wà ní ìlú Òkè Òwò lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn ilé bàbá wa Akíntọ́lá. Bákan náà, a wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi church Akékaka. Bákan náà, a wà ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger lẹ́gbẹ̀ẹ́ MGC nílùú Gàyà. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá o.
Àmì o. Alájì, tá a bá ti rí yín, pàápàá jùlọ tí àwọn ayẹyẹ kan, bóyá ọdún ni àbí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe àmì ẹ̀yẹ kan àbí wọ́n ń ṣe àyájọ́, ó máa ń ní àwọn packages tẹ́ ẹ máa ń ní fún àwọn èèyàn. A sì mọ̀ wípé tí mò ń wò wájú yín, package náà ni, torí mo rí i pé àwọn báàgì lẹ́dí. Àwọn nǹkan wo ni àwọn èèyàn ó jẹ́ láǹfààní lásìkò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí?
Àwọn nǹkan táwọn èèyàn máa jẹ láǹfààní ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ bá ń gbóhùn òkè, Alájì.
Àwọn nǹkan tí àwọn èèyàn máa jẹ láǹfààní ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àkọ́kọ́ mú ẹ̀dínwó bá àwọn oògùn mẹ́rin kan tó jẹ́ pé iná lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní nípèníjà. Àpẹẹrẹ ń sìn, tẹ́ bá kó èèyàn 50 kalẹ̀ ń sìn atọ́kùn, nínú èèyàn 50 yẹn, gbogbo ẹni mo fi sọ tí wọ́n bá yẹ fúnpa àwọn 40 àti nǹkan kan yóò ní ìfúnpá gíga. Àmú ẹ̀dínwó bá lórí oògùn ìfúnpá gíga. Àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ tó ń pè ní tọ̀ ṣúgà, àmú ẹ̀dínwó bá. Bákan náà, sweet bitter, àmú ẹ̀dínwó bá. Bákan náà, get up well, àmú ẹ̀dínwó bá. Èyí tẹ́ wá sọ̀rọ̀ lórí báàgì tẹ́ ń wò mí tá a pè ní herbal medicine family package yìí, òun la ṣe é fáǹfààní gbogbo àwọn tọ́nà wọn jì tẹ́lòmíà fẹ́ ra nǹkan tó yẹ pé gbogbo àwọn oògùn yẹn àti ṣe lọ́jọ́ síbẹ̀ yẹn. Èyí tó ń ṣiṣẹ́ fara ríro ti wà ń bẹ̀, èyí tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ti wà ń bẹ̀, èyí tó ń ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin tí ò lè ṣe dáadáa ó ti wà ń bẹ̀. La sì ṣe ní package fún family, ọmọdé lè lò, àgbà lè lò náà lápapọ̀ sójú kan náà.
So èyí tó jẹ́ ti family package ní ẹ dì inú kínní Torí àwọn tó bá ń rìnrìn àjò àbí èèyàn fẹ́ fi ránṣẹ́.
Wọ́n dì inú báàgì.
Ránṣẹ́.
Ok, ṣé gbogbo àwọn product yìí tẹ̀sí máa ń dá ọkọ̀ náà ni ó wà nù ẹ̀?
Gbogbo àwọn product wa náà lápapọ̀.
Téèyàn ó sì ṣàlàyé bí wọ́n ṣe lò fáwọn tí
Gbogbo bí wọ́n tiẹ̀ ṣe lò ti wà lára lára ẹ̀.
Ó ti wà
Kódà gan tilẹ̀kùn lẹ́yìn táwọn ọkùnrin máa ń fẹ́ ńbẹ̀ńbẹ̀.
Nínú package yìí.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Gbẹnu sọ́hún, gbẹnu sọ́hún, ó dénú.
Ó di o wàá ra pákéjì.
Package ní ìsìn kò ní wọ́n jàre.
A kò lè wọ́n fún pọ̀pọ̀ sí ọdún yìí.
Kò wọ́n.
Kò wọ́n púpọ̀. Kò wọ́n púpọ̀.
Ó bá lè dẹ̀yìn ọdún kó wọ́n àbí Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Ẹni bá fẹ́ ra family package.
Ó dá sí, Ẹ̀yẹn máa worú get up well tantan 6,000 sí àti sọ di 5,000.
Lásìkò yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, sweet bitter tantan ní 2,500 àti sọ di ₦2,000.
Ah, ok.
Èyí tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀rẹ̀ tantan 5,000 àti sọ di ₦4,000. Hypertension àti sọ di ₦4,000. Ṣùgbọ́n tilẹ̀kùn lẹ́yìn òdi o.
Kí nìdí?
Nítorí ẹni tára rẹ̀ bá le ló ń tilẹ̀kùn lẹ́yìn.
Ẹ sọ ń gbọ́ báwọn.
Kì wọ́n ní Wá.
Wọ́n ní kò kàn yín. Wọ́n ní ẹ̀dínwó ò bá tilẹ̀kùn lẹ́yìn.
Tilẹ̀kùn lẹ́yìn òdi o, ó wà bó ṣe wà ní.
Wẹ̀yìn mo ní mo Kò kọjá bó ṣe wà.
Kò kọjá bó ṣe wà.
Mo ń béèrè fáwọn èèyàn.
Èló ni wọ́n máa ń rà tẹ́lẹ̀, Aláàjì?
Kí ni tiẹ̀? Kí n tiẹ̀? Kí n tiẹ̀?
Àwọn àtàlájà àmọ̀ báyìí jọ mọ́ ń ṣe.
Tí sísà ń fẹ́ rà fún yẹn.
Kò yé mi.
No, bọ̀dá mi, mo fẹ́ rà fún.
Ó ní ìdí ẹ̀ ni, ó náà ní ìdí ọmọ ọlọ́mọ, àsìkò ọdún la wà.
Nídìí ẹ̀.
Ó náà fẹ́ rà fún yẹn.
Rà fún yàn, bọ̀dá mi.
Atọ́kùn, ẹni ara rẹ̀ bá lè ní tilẹ̀kùn lẹ́yìn.
So ní òjẹ́dínwó bò Bára ò bá lé òwúlẹ̀ lónìí.
Lẹ́yìn òjẹ́.
Ò ní débẹ̀.
Ṣùgbọ́n àwọn tí nǹkan ń ṣe nìkan la fẹ́ ṣẹ̀dínwó fún.
Ẹni tí nǹkan ṣe, Atọ́kùn, ẹ̀yin náà mọ bí ṣe ń lọ, ẹ mọ ìpè tẹ́ ẹ máa ń gbà lóríṣiríṣi tó jẹ́ pé ìmíì tí wọ́n bá gbé síwájú yín gba ẹ̀yin gan kọ̀ ha. Ó dáńsìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, tẹ́ bá kó èèyàn 50 dání, atọ́kùn, 40 àti nǹkan kan yóò ní fún gbàgbé. Ẹ máa bu ẹlòmíì tó máa lọ bí 200 àti nǹkan kan, ohun tó yẹ kó jẹ́ 120 tí wọ́n lọ bí 200 àti nǹkan kan. Ṣé mọ̀ kéèyàn ti kọjá
Èyí gan ẹni gan ti kú tán, títí ló kù.
Aláàjì, ṣé bí ẹ̀dínwó wá ṣe bá àwọn ọjà yín yìí, ṣé ìyẹn ni pé àwọn èèyàn ò ní láǹfààní àti rí yín, ọjà nìkan wọ́n kàn máa ra, ẹ̀dínwó nìkan ló bá?
Ẹni bá láǹfààní àti rí wa, nítorí ẹni tó dọ́dọ̀ wa tí ó dẹ̀ ṣàlàyé àwọn ìpèníjà tó ní, ẹ̀tọ́ wa ní ká kọ́kọ́ yẹ bí ìlera ara rẹ̀ ṣe wà. Kì í ṣe pé kásàdédé gbóògùn fún pé ẹyẹ fúnpá rẹ̀ wò, ẹyẹ ẹ̀yìn tó fi ń ṣẹ̀yọ́ wò bó ṣe wà. Gbogbo àwọn yẹn ní iléeṣẹ́ wa máa ń ṣe àyẹ̀wò lórí ẹ̀kú tiẹ̀ tó di pé a sọ̀rọ̀ lórí oògùn àbí nǹkan kan.
Wọ́n kọ́kọ́ ṣe àyẹ̀wò.
Ewu ẹ̀hẹ̀n, a kọ́kọ́ mọ bí
Pé wọ́n kàn máa kó oògùn lé lọ.
Ẹlẹ́kejì ni pé machine wa ta wá gbé kalẹ̀ fáǹfààní gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń complain lórí oríkèéríkèé ara tó ń sán ni, ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú. Ẹlòmíà máa pé rheumatism ni, kì í ṣe rheumatism, inú eegun ni rheumatism. Arthritis lèyí tó sọ̀rọ̀ pọ̀ jù nígbà tí gbogbo oríkèéríkèé ara mọ́ bí ìbàdí tó jẹ́ kíkan, tó yẹ pé tẹ́lòmíì bá fẹ́ jí láàárọ̀ báyìí, àti nẹ̀rọ yóò jẹ́ wàhálà, àti fẹsẹ̀ tẹ́lẹ̀ yóò jẹ́ wàhálà. Ẹlòmíà máa rí pàtẹ́lẹsẹ̀ ń gùn ún, ẹlòmíà máa rí pé rásẹ̀rásẹ̀ ń ra òun lásẹ̀, ẹlòmíà máa rí pẹ́sẹ̀ òun gbóná. Ó máa ń ṣe é sí kẹlòmíì yóò máa tutù ní. Èyíkéyìí tó lè mú wá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹ wá lo machine yìí, yóò tọ́ka sí gbogbo ibi tí ìpèníjà wà, yóò sì gbé ìdọ̀tí wá. Àwọn èèyàn ti lò ó tí wọ́n ti lè jẹ́rìí sí. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi, ẹ já dìde wúyà fáǹfààní ẹni tí ń bá ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́. Àǹfààní pọ̀ táwọn èèyàn ó jẹ. Ẹni tí ó bá ra gbámóge, tó bá ra kátọ̀n 10, ó ti lẹ́bùn tó máa gbà lórí kátọ̀n 10. Tó bá ra kátọ̀n 20, ó ti lẹ́bùn tó máa gbà lórí kátọ̀n 20. Tó bá ra kátọ̀n 30, ó ti lẹ́bùn tó máa gbà lórí kátọ̀n 30. Tó bá ra 40, ó ti lé ìtọ́ ẹ gbà ní orí 40. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́, ẹ já lo àǹfààní yìí. Ò ní pẹ́ tí ó fi tán. A fẹ́ ṣe fáǹfààní ọdún Christmas àti New Year, ọdún tuntun ni.
Torí èmi náà fẹ́ béèrè pé igbó ni yóò ta kó tó wá dìgbà tẹ́ dáhùn bí ó sì tẹnubodò, ẹja dókè lọ́hùn ká polówó iléeṣẹ́ Ralac Ventures.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà.
Ẹ óbí òjé ń bi Aláàjì ní ọ̀rọ̀ kan.
Now.
Aláàjì, àwọn tí wọ́n ti ń wá sílé iṣẹ́ yín tẹ́lẹ̀, káàdì tí wọ́n ń gbà àti àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá, bí ẹ̀dínwó ṣe wà yìí, ṣé ó níyàtọ̀ kan tí ó wà ń bẹ́ẹ̀ pé kínní ni?
Àwọn tó ti wá tẹ́lẹ̀, ẹnu kí wọ́n mú káàdì wọn wá, káwọn náà wá jẹ àǹfààní.
Láwọn tí wọ́n ti ní káàdì pẹ̀lú yín tẹ́lẹ̀.
Tí wọ́n ti ní káàdì tẹ́lẹ̀. Àwọn tó tẹ̀ fẹ́ wá, wọ́n máa gba káàdì, àwọn náà dẹ̀ jẹ àǹfààní
ẹ̀dínwó yẹn.
Ṣé gbogbo àwọn alágbàtà yín náà, ẹ̀dínwó bá wọn lọ́dọ̀ wọn náà àbí wọn ò ní?
Ìbéèrè ń dà o.
Ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé lórí àwọn alágbàtà, á ṣètò tiwọn ni, nítorí ojú olójú òjò Ẹni.
ojú ẹni.
Ṣùgbọ́n gbogbo ibi tí ọ́fíìsì wa wà nílùú Ìsẹ́yìn, head office, ẹ lọ síbẹ̀, ẹ jẹ àǹfààní yìí. Nílùú Òkèhò, ẹ wá síbí, ẹ jẹ àǹfààní yìí. Nílùú Àgọ́ Ààrẹ ní ọ̀túnla 25, 26, àwọn èèyàn jẹ àǹfààní ẹ̀dínwó yìí. Ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn alágbàtà wa kò tí ì dé ọ̀dọ̀
ọ̀dọ̀ wọn.
Alájì yín tó ń bá tẹ̀ǹdínwó bá ẹ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó yẹ ẹ ti fẹ́ sọ mí lẹ́nu gan pé mo máa ń ṣàlàyé fún yín pé àwọn kan wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwa mọ̀ ń pa ẹ̀, ẹ mọ̀ pé ṣé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìmọ̀ ń pa iṣẹ́ tọ̀dọ̀ tí yín, ṣùgbọ́n wọ́n máa ń sọ, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ kan wípé báwọn èèyàn ṣe gbọ́ wa tí wọ́n ń pọ̀ tó, kìí ṣe èèyàn millions là ń bá sọ̀rọ̀. We are talking to a person at a time. Èèyàn méjì kan ní ń gbọ́ wa báwa ṣe wà yìí. Belief tiwa ni pé èèyàn kan ní ń gbọ́ wa. Èèyàn kan ń gbọ́ yín láàárọ̀ tí ò tí gbọ́ ń pa àwọn product yín rí. Ṣé ẹ lè bá wa ṣàlàyé fún wọn?
Ẹ ṣe àtọkùn. Àkọ́kọ́ mbẹ́, àní gẹ́tọ̀ gbamugi, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kẹ́ni, inú tó ń rin ni. Àdúrà kan bẹ tí ò lè gbà kéèyàn máa sọ pé Ọlọ́run má jẹ́ kí jẹ̀díjẹ̀dí ó ṣe mí. Gbogbo ẹ̀dá tí bá ti ń jẹun kò lè àfọ́ọ̀dì pé kí jẹ̀díjẹ̀dí má ṣe, àfẹn tí ò bá jẹun ni. Yálà ẹ̀yìn ń ròyìn ẹni, àbínú kàn yẹn ni, àbí nǹkan sun obìnrin tí ò wá, àbò ń yọ, àbò ń dúdú, àbò ń sí ségesège. Ó pé oríṣi méjì. Ẹlòmíín bẹ tó yẹ pé àrùn bá ṣe pọ̀ láàrin ọkùnrin sóbìnrin ló ṣokùnfà kékeré yẹn má wà dáadáa. Ìdọ̀tí ara tó dẹ̀ yẹ kó máa wá fáwọn ìyá wa tí ò bá ti wá kò bọ́ sí i. Àpẹẹrẹ ẹja máa wò atọ́kùn, tí Ọlọ́run bá fún yẹn ní gbọ̀nsẹ̀ sí dáadáa, tí yẹn bá rí gbọ̀nsẹ̀, ẹ máa ń wo bí aró ṣe tù yẹn. Á ń bọ̀sibọ̀sí ìdọ̀tí tó yẹ kó wá wá tí tó yẹ pé dóòlè ó gbọ́dọ̀ máa wá lóṣooṣù tí yẹn bá wà lásìkò rẹ̀ ni. Bákan náà la wá ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún ara ríro, oríkèéríkèé ara tó ń roni. Bákan náà la wá ní Komọ́lẹ̀ Sweet Flutter, òun ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara, àìlèṣègbọ̀nsẹ̀ ṣéédé, àbí kéèyàn wà nílé ìgbọ̀nsẹ̀ láàrin 30 ìṣẹ́jú kó má rí gbọ̀nsẹ̀ sí, tó yẹ pé gbogbo ẹnu ilé ìgbọ̀nsẹ̀ a máa jẹ́ ríro, a máa jẹ́ títa, a máa jẹ́ dúdùn. Àní òun náà. Bákan náà la wá ní ẹ máa ra mọ ìwọ́ra ni gẹ́gẹ́ bí àsìkò ọyẹ́ tá a wà yìí téèyàn lè máa lò, iná lèmi náà lò. Bákan náà la ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ń kó bọ́jú, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ń pa nǹkan ọmọkùnrin, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó ṣeé ṣe kéèyàn máa rù kó máa gbẹ kó máa mú mi. Tó bá ti rá la mí kan, ẹja dìde gẹ́gẹ́ bí sísítà mi ti sọ gbogbo pé àrí lánàá, àrí lánàá, kò sẹ́dá kan tí ò ní máa rí sáyìn pé nǹkan kan bẹ lára ẹ̀. Ó dà ń sìn nígbà tí yẹn lọ yẹ ìfúnpá rẹ̀ wò tó ń lọ bí 108 dín nǹkan kan, ṣé èèyàn ò ṣàìmọ̀ pé nǹkan kan ó ti lé lára yẹn ni ẹ? Ẹlòmíràn dẹ̀ máa wò ẹ kò ní má jẹun, kò ní má jẹun. Nígbà mi ò lè lọ yẹ ìfúnpá wò tí ó wọ 100 kan, tí ó wọ 100 àti bíi 8 àti 160, tó yẹ pé ó máa wò gẹ́ èyí dẹ̀ ń sùn, máa wò pé òun sùn, tètè múra sí i. Àpẹẹrẹ ní tí fi ń hàn yẹn. Bákan náà ẹlòmíì ìfúnpá gẹlẹ ẹlòmíì ní tó yẹ pé kí etí máa hó ní gbogbo ìgbà, kéèyàn máa rọrùn sùn. Ẹlòmíì gbogbo orí máa máa dìde jẹnjẹnjẹn, ẹlòmíì ẹ̀gbẹ́ kan orí ló máa fọ́, ẹlòmíì kò lè gbẹ́sẹ̀ méjì síbi kan tó yẹ pé yóò máa dàbí ẹni pé wọ́n ń pùṣẹ̀ látẹ̀yìn, ẹlòmíì yóò máa rẹ ẹlòmíì wá ní. Èyíkéyìí tí wọ́n bá ti rí nínú àgọ́ ara, ẹ jẹ́ á dìde, ẹ máa bọ̀ wá, àbí kí ẹ lọ sọ́dọ̀ àwọn alágbàtà wa. Bákan náà la wá ní tìlẹ̀kùn lẹ́yìn sọlé dayọ̀, gbogbo wọ ọmọkùnrin tó ń kó ọlẹ̀ atọ́kùn, gbogbo ẹ̀dá èèyàn mọ̀ pé èèyàn dàgbà lójú ara ẹ̀ ni. Béèyàn bá ṣe ti ń di àgbà sí, bí ojú ṣe ń gbó yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kan ń dínkù nínú àgọ́ ara. Mo fi eléyìí fẹ́ pe àwọn èèyàn wa sí àkíyèsí lórí ìjẹkújẹ pé kára mi lè le, kára mi lè le. Ẹja mú ẹja kíyèsí àárín yẹn, nítorí ìhunú tààrí tà ń da nǹkan sí, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ lórí ẹ̀. Tí ẹ bá sí pé ńgbà tí ìmọ̀ ìjìnlẹ̀ dé la padà rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà tí ń ṣẹlẹ̀ nínú tí wọ́n máa ní ọ̀fà lélẹ́yìí, ọkàn mi sí nínú ni, ọkàn ní oríṣiríṣi àwọn ìpèníjà ló lè ṣẹlẹ̀, ló lè kó bá nǹkan ẹ̀yà ara wa nínú àgọ́ ara wa tí èyí sì ṣe ohun tí ó rọrùn láti rí. Ẹ dákun, ẹ jẹ́ aṣọdún jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ náà la wá ní Get Up Well Sweet Bitter, òun la fi egbòogi 22 ṣe, òun náà ń bẹ lára ohun tí Ẹ̀dínwó bá gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Òkè Òwò àtàgbègbè rẹ̀ àti gbogbo ibi tọ́wọ́jà yìí dé, ẹ jẹ́ á lo àǹfààní àsìkò pọ̀pọ̀ sísìn ọdún ẹ̀dínwó fún iléeṣẹ́ Rálá tó gbé kalẹ̀ yìí, kẹ́ jẹ àǹfààní rẹ̀. Ọlọ́run ò ní fi àìsàn ṣe wá, Ọlọ́run ò ní fi ṣe wá, kò ní fi sọmọ wa, kò ní fi sẹni tí ó kàn tí ó fi kàn wá. Ẹ jẹ́ á sọdún jẹ́jẹ́, ẹ jẹ́ á sọdún jẹ́jẹ́.
Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ti ẹ̀dínwó eléyìí tó wà ń ta yìí, ká wá súnmọ́ àwọn aráalé, àwọn náà lè ní ìbéèrè kan tàbí èkejì tí wọ́n fẹ́ bi Aláàjì Àbọ̀lọ́rẹ́ tí wọ́n wà nù.
Rálá kíkórè dà sílẹ̀ mohe mohe mohe.
Iléeṣẹ́ Ralac Ventures tún gbé àrà tuntun míì wọ̀lú o fún gbogbo àwọn ènìyàn lójú náà láti há ẹ̀bùn ọdún fún àwọn ènìyàn tó bá ra egbòogi tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀dínwó oògùn ni wọ́n pe àrà tuntun ọ̀hún. Egbòogi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí iṣẹ́ rẹ̀ kò láfiwé ní àrà tuntun tí wọ́n gbé dé. Ẹ̀dínwó sì wà lórí egbòogi mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Ẹ̀dínwó wà lórí Get Up Well Sweet Bitter, Diabetes Herbal Cure, egbòogi tó ń ṣiṣẹ́ fún hypertension pẹ̀lú Sweet Bitter. Egbòogi mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ẹ̀dínwó wà lórí rẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀yin náà ẹ wá jẹ̀fà, ẹ má jẹ́ kí ìfà yìí kó fò yín ru. Ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures kí ẹ wá ra ẹ̀dínwó oògùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Ìfà ọdún ni wọ́n pe eléyìí pẹ̀lú ẹ̀dínwó oògùn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ní kẹ́ ẹ máa pè wọ́n sí 09027249106, 09027249106.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, Aláàjì, tí àwọn èèyàn bá fẹ́ kàn sí yín, àwọn bó ni wọ́n ti lè kàn sí yín? Kẹ́ ẹ bá wa ṣàlàyé, kẹ́ ẹ sì bá wa pe nọ́mbà yín ká wá dìde.
Ẹ ṣe, àyè wà fún gbogbo àwọn èèyàn wa tí ń gbọ́ nílùú Sẹ́yìn àtàgbègbè rẹ̀ ní ojú bàbá ní ìyànà kẹrin. Tí wọ́n bá ti yà láti ojú bàbá, kí wọ́n máa tọ́ bọ̀ straight, wọ́n rí transformer àkọ́kọ́. Tí wọ́n bá ti débẹ̀, kí wọ́n dún kán sábẹ́rẹ̀. Bákan náà, a wà ní ìlú Òkè Òlẹ́gbẹ̀ẹ́ gáràjì Sẹ́yìn ní Òlèlè nílé bàbá Akíntọ́lá. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ ní ìlú Àgọ́ Àrẹ Ṣakí àti agbègbè rẹ̀, Àgọ́ Àmọ́dù, ẹ wá pàdé wa ní on the 25, Alamisi tó kún ọ̀tún Lọ́jọ́ kérésì gangan àtọjọ́ kejì rẹ̀ lẹ́yìn ó láǹfààní àti jẹ ẹ̀dínwó oògùn.
lọ́jọ́ kérésì gangan.
Àìsàn ò ní fi ara wa ṣe gbogbo.
Àmín o.
So ẹ̀yin tí ẹ lo machine wa, ẹ má ti jẹun, ẹ fi bíi ògì àbí tíì, kì í ṣe pé ẹni tó fẹ́ ṣàyẹ̀wò tí ń lọ mú, tí ń lọ jẹ yẹn.
Tí ó lọ jẹ sẹ̀mó láàárọ̀ kùtùkùtù.
Ẹ má jẹ
Obìnrin tí bá sì ń jí jẹ̀bà, ó lè jẹ nǹkan míì.
Kò sí wàhálà, mo dáríjì ọ́.
Agbára wa. So nọ́mbà wa ni 090 27
090
27
24 91 06.
24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn, Ọlọ́run ní fèsì ẹnì kọ̀ọ̀kan wa, kò ní fi sẹ́ni tí ó kàn tó fi kàn wá.
Àmín o, àmín.
Àmín o. Alájẹ lọ máa gba ìpè.
Ọkùnrin máa jàmàlà kó ṣàǹpọ̀n tẹ̀síwájú, Ọlọ́run ṣàánú.
Obìnrin tí bá ń jẹ̀bà láàárọ̀ kùtùkùtù, ọ̀la aláàbí Alájì yùn wípé sódà ó wà advisable kí omi ó máa jí jẹ̀bà.
Ẹ àwọn tí ń jẹ̀bà nìyẹn.
Kómi ó máa jí, kómi ó ṣiṣẹ́ mọ́ wájú báyìí láàárọ̀ kùtùkùtù.
Abanijẹ́ ni ọ́, kò sì sí wàhálà.
Kómi obìnrin tí ṣiṣẹ́ mọ́ wájú láàárọ̀ kùtùkùtù.
Obìnrin tí ń jẹ fùfú ńkọ́, tó tún wá gbé pọ́ọ̀tì sórí bẹ́ẹ̀dì láàárọ̀ kùtùkùtù?
Láàárọ̀ Bíríkìlà ni. Ẹ wá ní rí bẹ́ẹ̀ lọ lórí àjímúná láàárọ̀ yìí. Ẹ á máa pàdé tó bá ti di orí àwọn àkọ́tún ètò míì ní ìkànnì yìí. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ́ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ wo, títí di aago 11 sí aago 12 tájọ pàdé lórí ètò CP Entrepreneurial Forum látọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọ̀làdòkun. Títí dìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lẹ́mí ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìta Tábà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì.
Nílùú Àdó Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ Ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ Ìyá Wàlíàt. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ Ìyá Búkì. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ Ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ Ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ Olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School. Ó wà lọ́dọ̀ Lady B. Ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church. Ó wà lọ́dọ̀ Mọ́mí Sukrat Arẹ́gbẹ́ṣọlá Compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì. Ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao. Ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ Mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ Ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Itasa Road. Ó wà lọ́dọ̀ Mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀. Ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block. Ó wà lọ́dọ̀ Ìyá Abdullahi. Ó wà lọ́dọ̀ Akin Taylor. Ó wà lọ́dọ̀ ìyàwó Àfáà Gentle Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alhaja Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street. Ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́. Ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin. Ó wà lọ́dọ̀ Orísunmibáre. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀ ní Tèmi Òde Lálùbí. Ó wà lọ́dọ̀ Ìyá Zainab ní Òde Abẹsẹ̀. Ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè.